Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ó ṣe àbẹ̀wò sí àwọn ibi ìpàtẹ lẹ́yìn tí ó ti sísọ lójú ètò ti Gateway International Trade Fair ti ọdún 2022. Gómìnà wá rọ àwọn tí ó fẹ́ dá ilé-iṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn wípé kí wọ́n wo àǹfààní àti àwọn ẹ̀bùn tí Ọlọ́run fi ta ìpínlẹ̀ Ògùn nípa ti àwọn ohun àlùmọ́ọ́nì àti àwọn èròjà tó pọ̀ jàǹtìrẹrẹ láti lè mú ìdàgbàsókè bá okòwò wọn, pẹ̀lú ìlérí wípé ìjọba òun yóò tẹ̀síwájú nínú ìfarajìn rẹ̀ láti pèsè ìpele tí ó yẹ fún àwọn olókoòwò láti gbèrú. Ààrẹ ẹgbẹ́ NACCIMA ní ilẹ̀ Nàìjíríà, John Udegbala, ẹni tí wọ́n ṣojú fún, rọ àwọn olùdálẹ́ṣẹ́ sílẹ̀ àti àwọn èèyàn wípé kí wọ́n ṣe àmúlò àǹfààní tó wà nínú ìpàtẹ náà. Àwọn olùdarí Ògùnṣímà sọ pé ṣíṣe ìbáṣepọ̀ àwọn iléeṣẹ́ ti ọba àti ti àwọn aládàáni ní àǹfààní tí yóò lè mú kí ìdàgbàsókè bá ọrọ̀ ajé nípa ti ohun ọ̀gbìn àti àwọn ilé-iṣẹ́, pàápàá jùlọ fún ṣíṣe ìmúgbòòrò ọrọ̀ ajé mìíràn tó yàtọ̀ sí ti epo rọ̀bì. Ètò ìpàtẹ ti ọdún yìí ló sì ń tẹ̀síwájú tí ó sì wá sí ìparí ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ibùdó ti Trade Fair Complex ní Òkè Mòsán ní Abẹ́òkúta.